Ó mú ẹ̀dá gbanú ẹ̀dá wáyé. Ibi ẹ̀mí gbà lọ bá ẹnìkan. Àjùlọ o, ẹni tí ó wá ọ kò lè mọ nǹkan. Ẹni tí ó wá kẹ́ o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan o. Kò rí nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Afọ́jú sàn tó nítọ̀hún lọ́hùn gbà. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Kò ní nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Májẹ̀mú aláìlèpín ló jẹ́. Ìjìnlẹ̀ aláìlètú. Ìràwọ̀ ń yọ láláì ló ń kà. Òṣùpá ń ṣàtọ́kùn tó bá dalẹ̀. Ibi gbogbo náà ti mí rí. Ọ̀tọ̀ ló faradà oòrùn sáyé. Ó ṣòjò, ó tún ṣọ̀dá ẹ̀ mọ́. Ó ṣèkan bí ọyẹ́, ó tún ṣòtútù. Ẹranko igbó wọn lọ súwà. Ewéko, ewébẹ̀, igi, ìyẹn ò ṣe é ṣàwárí tán. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan. Kódà kò ríra ẹ̀ pa á bẹ́ẹ̀ ni. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan kan o. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan kan. Ó ṣe mí dábí òun, ó pín mi ní ìpín tí kò jọ tẹ́nì kejì. Mi ò lálẹ́ o, èmi ní àmì àṣẹ̀dá látọ̀run. Adágbẹ̀yìn ni mí, ó wá fi mí jọba ohun gbogbo tó ti kọ́dá. Ó dá mi, ó sún mi níre, èmi ní bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè ni. Àmì lòun, èmi làmì, àyànmọ́ ògo ogún mi ni. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ mi, àkọ́rí ìran mi ojú ògo rẹ̀ ni. Mo ní èmi iye ẹ̀ nínú, ẹni orí mi kò rí nǹkan kan. Ẹni tí orí mi kò rí nǹkan kan. Ẹni tí orí mi kò ríṣẹ́ Ọlọ́run. Ẹni tí orí mi kẹ̀ kò rí nǹkan. Ẹni tí orí mi kò rí nǹkan kan. Ó fọ́jú. Ẹni tí orí mi kò ríṣẹ́ Ọlọ́run. Ọ̀rọ̀ Olódùmarè ó dá mi bí òun. Ẹni tí orí mi kò rí nǹkan kan. Ẹni tí orí mi kò ríṣẹ́ Ọlọ́run. Ẹni tí orí mi kò rí nǹkan kan. Ẹni tí orí mi kò ríṣẹ́ Ọlọ́run.
Ẹni tí Ẹni tí orí wọn wà, á jẹ́ kó rí nǹkan kan.
Ẹni tí orí mi kò rí nǹkan.
Hallelujah.
Àmì làwa jẹ́ sí wọ àmì. Bẹ́ẹ̀ ni rẹ̀ ló ń jẹ́ káyé wá. Ọlọ́run làmì. Àmì ló ń fa mi wá hàn. Ayé àtọ̀run làmì yẹn. Aṣẹ̀dá ni àmì. Ọ̀rọ̀ rẹ̀ ló jẹ́ ká máa wà. Ọlọ́run là. Ọlọ́run làmì o. Tó bá ṣàmì Ọlọ́run ló ṣe o. Tó bá sọ pé àmì Ọlọ́run.
Hallelujah.
Àmì o Ọlọ́run ni. Àmì orí wa, àmì ìrìn àjò, àmì àti wáyé, àmì àti gbáyé, àmì àti padà, àmì gbogbo ẹ̀mí, àmì àti yè, àmì àti ṣeré, àmì àti gòkè, àmì àti bọ́ lọ́wọ́ òkun, àmì àti dẹ́ni ńlá, àmì òun làmì orí wa. Ẹ ṣàmì o, àmì ló kọ rẹ̀ bá ṣẹ̀dá, àmì ló kọ rẹ̀ aṣẹ̀dá, àmì ni mo ṣe kẹ́mi balẹ̀ yẹ, àmì ni mo ṣe kí n lè gòkè, àmì ni mo ṣe kápá ọ̀tá má kà mí, àmì ni mo ṣe kí n lè dé ńlá, àmì ni mo ṣe kí n lè padà dáadáa, àmì ni mo ṣe kí n lè bá jọba, àmì ni mo ṣe sólódùmarè. Mo sọ pé yes, mo sọ pé amen. Mo
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà. Ẹni ọmọ Ísírẹ́lì, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí. A gbé ọ̀gá fọwọ́ agbára ìwọ Ọlọ́run ní àárọ̀ yìí. A yìn lógo fún ohun tí ò ń ṣe, bàbá. A gbé ọ̀gá fọwọ́ agbára rẹ. A yìn lógo fún ìyìn rẹ nínú ayé wa. Bọ́ fún ìṣẹ́gun rẹ tó dúró láéláé. Ẹ bọ́ fún májẹ̀mú ọ̀rọ̀ rẹ. Ẹni ọmọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Wọ́n tó pọ̀ nípa tí agbára fi gbogbo ògo fún lọ́wọ́lọ́wọ́ yìí. Torí pé Ọlọ́run ni ọ́. A gbé ọ̀gá fún iṣẹ́ ọwọ́ rẹ, bàbá, lórí ayé ẹnìkankan. A gbé fún ohun tó ń ṣe. A gbé fún iṣẹ́ ògo rẹ àtẹwà rẹ. A gbé fún agbára ìwọ Ọlọ́run lórí ayé wa. A gbé pé ìwọ Ọlọ́run yóò ṣe ohun tuntun nísinsìnyí, èyí tí ó wù jáde tí gbogbo èèyàn yóò rí. A gbé fọwọ́ ìṣẹ́gun ìwọ Jésù yìí. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn, Olúwa gbọpẹ́. Wọ́n tó pọ̀ nípa tagbára gbọpẹ́. Wọ́n tó pọ̀ nípa tagbára gbọpẹ́. Olúwa gbàyìn. Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Fún iṣẹ́ ògo rẹ, fún iṣẹ́ ẹwà rẹ. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbàyìn. Fún ohun tó ti pinnu tó ṣe ní àárọ̀ yìí. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Fún ìfarahàn ìwọ Ọlọ́run nínú àwọn tó gbẹ́kẹ̀lé ọ. Fún ìṣẹ́gun ògo rẹ èyí tí ó di mímọ̀ nínú ayé wa. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Bàbá, gbójú sókè sí ọ. Wọ àpáta ayérayé. Wọ ìsádi ńlá agbára. Ìwọ ògo ìmọ́lẹ̀. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Bàbá, bá a ṣe gbójú sókè sí ọ láàárọ̀ yìí, Olúwa sọra rẹ di mímọ̀ nínú ayé ẹnìkankan lórúkọ Jésù. Olúwa di sọra rẹ di mímọ̀ lónìí. Olúwa sọra rẹ di mímọ̀. Bú jáde, bàbá. Járe ọ nínú ìṣẹ́gun ìwọ Jésù. Járe ọ̀nà agbára rẹ. A ó sì yàn ọ́ lógo láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Wọn náà láti inú ọkàn rẹ ni mo fẹ́ kó gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ kó yin tó pọ̀ nípa tagbára, ọba tó pọ̀ ọ́ mọ́. Mo fẹ́ kó yin bàbá yìí, ọba tí òjò burú fún ọ. Fẹ́ kó gbé Ọlọ́run ga fún ohun tó ṣe inú ayé rẹ sẹ́. Fẹ́ kó yìn ín fún iṣẹ́ rẹ̀ nínú ayé ọmọ rẹ gbogbo. Fẹ́ kó gbéga fún ìpamọ́ rẹ̀ àti ààbò rẹ̀ lórí ayé rẹ. I want to begin to lift your voice and begin to appreciate the one that deserves to receive it. Ẹni tó tó bẹ̀rẹ̀ láti gbà á. Ọba tó ní ẹ o, ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó ò dojú ìgbàgbọ́ tì ọ́. Ọba tí ò jẹ́ káyé rí ọ mú. Ọba tí ò jẹ́ káyé kẹ́gàn rẹ. Fẹ́ kó gbóhùn rẹ sókè sí Ọlọ́run yìí. Olúwa ṣeun o fún oore rẹ nínú ayé mi, bàbá. Olúwa ṣeun o fún oore rẹ nínú ayé ọmọ mi gbogbo. Somebody lift your voice, bless him. Kí èèyàn kan kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run fún oore tó ṣe inú ayé rẹ ni o. Kó dúpẹ́ fún ibi tó bá ayé rẹ dé, ibi tó ń bá lọ. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún rere èyí tí ó fi bẹ ayé rẹ wò. Ohun rere tí ó fi bẹ ilé rẹ wò. Lift your voice, bless him. Gbóhùn rẹ sókè kó yìn ín. Kábíyèsí, o ṣé o. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Just thank him, exhort him. Bẹ́ẹ̀ kó gbóhùn rẹ sókè sí Ọlọ́run yìí. I want to begin to exhort him and magnify the Lord wherever you are. Bẹ́ẹ̀ kó ohùn rẹ kó yin Ọlọ́run fún oore rẹ̀. Olúwa ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì, o ṣé. Àpáta ayérayé, àpáta ibi ìsádi ààbò ńlá. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Ìrànlọ́wọ́ wa nígbà ìpọ́njú. Ààbò wa ní ìgbà ìṣòro. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba tó tó gbà á. Ọba tó tó gbọ́ ọ́. Ọba tó fohùn rere lé ọ lọ́wọ́. So somebody lift your voice, bless him. Ẹ̀ẹ̀kan kó gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Olúwa ṣeun. Oore rẹ̀ pọ̀ nú ayé mi. Olúwa ṣeun. Oore rẹ̀ pọ̀ nú ilé mi.
Olúwa ṣeun. Oore rẹ̀ pọ̀ lórí ẹbí mi. Olúwa ṣeun. Oore rẹ̀ pọ̀ nínú ilé mi. Dúpẹ́ fún oore tó ṣe nínú ilé rẹ sẹ́. Dúpẹ́ fún àǹfààní. Exalt him, magnify him. Dúpẹ́ oore ńlá, dúpẹ́ oore ńlá. Dúpẹ́ ọwọ́ ààbò Ọlọ́run lórí ayé rẹ ni. Somebody exalt him, magnify him. Mo fẹ́ kó yìn ín. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ fún ìrìn àjò rẹ láti January títí dé December. Ọba tí òjò burú, ọba tí òjò dànù. You lift your voice, bless him. Can you exalt us and magnify him? Gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Ó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo yìí. Ó tó láti gba ògo yìí. Ó tọ́ láti máa yìn. Dúpẹ́, ó tọ́ láti gbéga. Ọba àlàáfíà, olùpamọ́ rẹ, olùjí rẹ, ó tún jí. A tún jí láàárọ̀ yìí. Apá gbé, apá ó ṣe é gbé. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àrígbà lọ́wọ́ Ọlọ́run yìí. Oore ọ̀fẹ́ ìwà láàyè. Somebody exalt him, magnify him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù ṣé o. Jésù ṣé o. Jẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí. Olúwa ṣeun fún oore rẹ lórí ayé mi. Olúwa ṣeun fún oore rẹ lórí ayé ọmọ mi. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want you to thank the Lord for the grace of him in your life. Fẹ́ kó yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó rí gbà. Fẹ́ kó gbọ́ Ọlọ́run ga fún agbára tó kàn ọ́. Fẹ́ kó dúpẹ́ fún ààbò rẹ̀ tó péye. Kábíyèsí, o ṣé o. Olúwa ṣé o. Jésù ṣé. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Thank him. Olúwa ṣé o fún ìdásí, fún ìpamọ́ rẹ̀. Jésù ṣé o. Ọlọ́run gbàlà ó máa ṣe. Somebody thank him, exalt him, magnify him. Thank him tonight. Gbéga ní àárọ̀ yìí. Thank him for the grace of his love. Jésù ṣé o. Ọlọ́run ṣé o. Jésù ṣé o. Ọlọ́run á yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ. Gbé Olúwa ga láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù ṣé o. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Jésù ṣé. Jésù, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ. Fẹ́ kó gbéga, mo fẹ́ kó yìn ín. Jésù ṣé o. O ṣé o, ṣé o. Jésù ṣé o. Ọlọ́run á yìn ọ́. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. O dúpẹ́. Mo dúpẹ́. Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí. Mo dúpẹ́. Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí. Ìwọ ló tọ́ mi sọ́nà ìgbàlà. Láyé mi bá lè dára. Mo dúpẹ́. Jésù, mo dúpẹ́ o. Bàbá, fún oore ọ̀fẹ́ yìí. Ìwọ ló tọ́ mi sọ́nà ìgbàlà. Táyé mi bá lè dára. Dúpẹ́, mo dúpẹ́. Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí. Ìwọ Kábíyèsí káyé mi bá lè dára. Mo dúpẹ́, Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pa ọ́ mọ́. Ẹ wólẹ̀ fọba ológo jùlọ. Ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Aláàbò wa ní atẹnigbani. Ògbénu ògo ẹlẹ́rù ní ẹ wólẹ̀, ẹ wólẹ̀ fọba wa ológo jùlọ. Óyá óyá ó, ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Ẹ wólẹ̀, ẹ wólẹ̀ sọ́ba wa lógo jùlọ. Ẹ kọrin ipá àti gbogbo èèyàn wólẹ̀ o, ẹ wólẹ̀ sọ́ba wa. Ẹ wólẹ̀ fọ́ba wa ológo jùlọ. Óyá, ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Bàbá o, onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Ọwọ́ rẹ̀ dà? Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Kò má jẹun rójú ẹkún rárá, kò má jẹun rẹ̀ kẹ́ ò ṣe ó jàre. Láyọ̀láyọ̀ lèmi àti ilé mi wà o. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Ọwọ́ rẹ̀ dà? Ijó rẹ̀ dà? Lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọba tó pọ̀ ọmọ, ó dá ọ sí tọmọtọmọ. O ò bá fi fún Jésù, ó mọ̀ sí onítọ́jú mi. Aláàbò wáṣẹ́ Olódùmarè ńlá. Ọba tó bá wà ṣe gbogbo láyé. Ó yá, fọpẹ́ fún fọlọ́run yìí o. Bàbá onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi pẹ́ fún. Kò má jẹun rójú ẹkún rárá, kò má jẹun rẹ kẹ ò ṣe ó jàre. Tayọ̀tayọ̀ lèmi àti ilé mi wà o. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Kábíyèsí o ṣé o, Ọlọ́run mi. Kábíyèsí o ṣé o, ẹlẹ́dàá mi ṣẹ́. Ó bá ọ ṣe o, ó pọ̀ ọmọ rẹ mọ́. Ó yá ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù. Mérìírí o, irú Ọlọ́run yìí o. Mérìírí o, olóore àgbàyanu. Mérìírí o, irú Ọlọ́run yìí o. Mérìírí o, olóore àgbàyanu. Tó ṣohun tí a fẹ́ nígbà tí a béèrè. Óyá óyá, mérìírí o, olóore à óyá, dúpẹ́. Mérìírí o, irú Ọlọ́run yìí o. Màmá, mérìírí o, olóore àgbàyanu. Jésù ní mérìírí o, irú Ọlọ́run yìí o. Mérìírí o, olóore àgbàyanu. Tó ṣohun tí mo fẹ́ Tí a béèrè béèrè o, orí àgbàyanu, ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó, Ọlọ́run mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tó bẹ́ẹ̀ tó ṣe oore nínú ayé rẹ. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ tó fún wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa o, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó ṣàánú fún ọ. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa àti agbára yìí. Jésù mà ṣé o. Jésù ṣé ọba tó gbà wá, tó gbà lọ́wọ́ ìyà. Somebody lift your voice and thank him. Let the name of Jesus, Jehovah God, be praised in your life tonight. Let's celebrate Jesus from the bottom of your heart. Exalt him láti inú ọkàn rẹ. Mo fẹ́ kó o yìn láàárọ̀ yìí. Olúwa ṣeun o fún ètò tó o ní fún mi. For that great plan that you have for me. Gbọ́ fún ètò tó ní fún ayé rẹ. Exalt this Jesus. Ẹ kó gbé Ọlọ́run yìí ga lórí nínú ọ̀nà rẹ gbogbo. Olúwa ṣeun o. Abániṣe o ṣé o. Abániṣe o ṣé o. Oore ńlá èyí tó ti pinnu tó ṣe inú ayé mi. Ó wá gba èyí ńlá tó fi kàn mí. Somebody celebrate Jesus right now. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí. I want to begin to thank him. Mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Ọlọ́run mi ò mà ṣe. Ọlọ́run mi ò mà ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, wá rí bí mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ lónìí. Olúwa, dárí àṣírí mi gbogbo jì. Àánú rẹ kó tọ̀ ayé mi wá. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò jẹ́ kó farahàn mí. Mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí Ọlọ́run alààyè. Mo fẹ́ rí ọ lónìí. Mo fẹ́ rí ọ nínú agbára ńlá rẹ. I want to see the manifestation of your power. Mo fẹ́ rí ọ nínú ògo ẹwà rẹ, bàbá. Olúwa, sọ́ra rẹ di mímọ̀ fún mi láàárọ̀ yìí. Gbogbo ohun tí ò ní jẹ́ rí ọ. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bẹnu ayé mi tí ò ní jẹ́ o gbóhùn mi. Olúwa, dáríjì. Ìwé ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi mọ́. Olúwa, ra ọkàn mi padà. Ra ayé mi padà lọ́wọ́ ègbé, lọ́wọ́ ìparun. Olúwa, rà mí padà. Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. That your very sin. Olúwa, gbà mí ní ọwọ́ ẹ̀ṣẹ̀ mi. Deliver me from my sin. Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Ẹ pe orúkọ Jésù that the Lord Jehovah God to save you from your sin. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Lọ́wọ́ ẹran ara, Olúwa gbà mí. Lọ́wọ́ ọkàn ẹran ara, the thought of flesh, the heart of flesh. Ìṣe ẹran ara, Olúwa gbà mí. Jẹ́ ẹran ara kó di òkú, ẹ̀mí rẹ kó di àyè náà mi. Olúwa, gbé mi wọ̀, wá jọba nú ọkàn mi sẹ́. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀ wá. Àyè ń bẹ fún ọ, máa bọ̀ wá.
Wá gba ìjọba ọkàn mi lónìí. Orúkọ Jésù, that Jehovah God should take over, take the authority over your life. Olúwa, gba ìjọba ọkàn mi, kí ẹ̀ṣẹ̀ kó di òkú, kí ẹ̀mí rẹ kó di ààyè. Olúwa, wọnú ọkàn mi wá, sọ mí di mímọ́, yà mí símọ́, má jẹ́ kí ìpinnu ọ̀tá ṣẹ lórí mi. Yìí ni màá fa kúṣàtà mọ́lọ́run lánàá kó gbàdúrà, béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Orúkọ Jésù dáadáa, béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Orúkọ Jésù dáadáa. Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́, má jẹ́ ẹ̀ṣẹ̀ borí mi. Orúkọ Jésù kó ràn ọ́ lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́, wàá ràn mí lọ́wọ́. Mo ní wàá ràn ayé mi lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ó yá, sọ fọ́lọ́run. Máa ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́ o, wá ràn mí lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Ọwọ́ rẹ dà? Ijó rẹ dà? Ọlọ́run kò ràn lọ́wọ́ kíákíá. Káyé rẹ kó kù nípò ẹ̀yìn. Mo ní Ọlọ́run kó ránṣẹ́ rẹ lọ́wọ́. Ojú ò gbúdọ̀ tì ọ́ lórí ọmọ ni. Ayé ò gbúdọ̀ yọ̀ lórí ayé rẹ o. Ó yá, rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbàṣẹ́. Bàbá, wá ràn iṣẹ́ mi lọ́wọ́, wá ràn ilé mi lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Ó yá, sọ fún sá, wá ràn mí lọ́wọ́, ẹlẹ́dàá mi, wá ràn iṣẹ́ mi lọ́wọ́. Bàbá o, Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Iṣẹ́ ńlá o, iṣẹ́ agbára o, iṣẹ́ ìwòsàn, iṣẹ́ ìbùkún, iṣẹ́ àṣeyọrí, iṣẹ́ ìtúsílẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Kógun kó parẹ́ pátápátá. Ayé yín kó kún fáyọ̀ níṣẹ́. Ojú yín kó ríre, etí yín kó gbọ́ ire. Ó yá, bàbá o, mo ní wá ràn iṣẹ́ mi lọ́wọ́, wá ràn ire mi lọ́wọ́. Bàbá Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Ó yàtọ̀ fún Ọlọ́run alààyè. Wá ràn mí lọ́wọ́. Mo ní wá ràn iṣẹ́ mi lọ́wọ́. Kábíyèsí Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde láyé mi. Ó yá, ó yá, Èdùmàrè, gbéṣẹ́. Ó yá, lórúkọ Jésù. Ìnana màkúsà tó prado kaba. Ó yá o, Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Iṣẹ́ agbára o, Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde sẹ́ láyé wa o. Bàbá o, Èdùmàrè, gbéṣẹ́ iṣẹ́ ìtúsílẹ̀. Ó yá, ó yá, Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde láyé wa. Bàbá Èdùmàrè gbé. Ó yá, lórúkọ Jésù. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Ó yá, Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ayé retí Olódùmarè kankan. Èdùmàrè, gbéṣẹ́ iná makusa kabraba kusate. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ó yá, ó yá, lórúkọ Jésù. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde nínú ayé àwọn èèyàn yìí. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ah! Èdùmàrè, gbéṣẹ́ rẹ. Màkàlì màó sàtìlẹ́bà. Ó yá, ó yá o, Èdùmàrè gbé makumaku sekeli boko payaba. Ó yá, ó yá o, Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde nínú ayé àwọn èèyàn yìí. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde.
Sọ fún Ọlọ́run alààyè, Olúwa, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ nínú ayé mi. Olúwa, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ, parí iṣẹ́ rẹ nínú ayé mi. Gbogbo ohun tí mò ń gbẹ́kẹ̀lé ọ fún, Olúwa, dìde lórí ẹ̀ fún mi. Gbogbo ohun tí mò ń gbẹ́kẹ̀lé ọ fún, Olúwa, farahàn lórí ibẹ̀ fún mi. In any area that you are trusting God, let God of heaven manifest his power. Gbogbo tí mo ti gbẹ́kẹ̀lé ọ, Olúwa, di mú ìyanu jáde. Ibi tí mo ti ń retí ayọ̀, ayọ̀ yóò jáde fún mi. Ibi tó ti ń retí ìgbéga, ìgbéga kó farahàn. Olúwa, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ nú ayé mi kó parí ẹ̀ kankan. Ọjọ́ ń lọ, Olódùmarè, ayé ń retí fẹ́ rí ògo yìí. Màánà màkú pèpè sèté, èmi náà fẹ́ rí. Èmi náà fẹ́ rí. Èmi náà fẹ́ rí ògo. Èmi náà fẹ́ rí ẹwà rẹ. Èmi fẹ́ rí ògo, fẹ́ rí ògo àtẹwà rẹ nú ayé mi ní ọdún yìí. Mọ́lọ́run lánàá kó porúkọ Jésù dáadáa. Ó ná kí ohun rere kó jáde fún ọ ní ọdún yìí. Ó ná kí ohun rere kó farahàn ní ọ̀nà rẹ ṣẹ. Ó ná kí Jésù kó sọra ẹ̀ di mímọ̀. Olúwa, sọra rẹ di mímọ̀ nínú ayé mi lónìí. Gbéṣẹ́ rẹ dìde. Olúwa, gbéṣẹ́ rẹ dìde. Olúwa, gbéṣẹ́ rẹ dìde. Olúwa, gbéṣẹ́ rẹ dìde. Olúwa, gbéṣẹ́ rẹ dìde. Ask the Lord to begin his work in your life. Ask the Lord to manifest his work in your life. Olúwa, gbéṣẹ́ rẹ dìde. Manifest your work in my life right now. Olúwa, gbéṣẹ́ rẹ dìde nínú ayé àwọn èèyàn yìí. Iṣẹ́ agbára ńlá. Iṣẹ́ agbára ńlá. Ó Mẹ́ka pẹpẹ sàtó pẹpẹ ríà. Ní orúkọ Jésù. Iṣẹ́ àṣeyọrí. Iṣẹ́ ìbùkún. Let God begin his work in your life. Olúwa, gbéṣẹ́ rẹ dìde. Olúwa, gbéṣẹ́ rẹ dìde. Ask the Lord to manifest his work in your life. Iṣẹ́ agbára ńlá. Olúwa, gbé dìde. Ó makapapa soto tolea. Mayili moko bẹ̀rù sata. Ó matatatatata. Mayele boko pẹsẹ tetelebo. Orúkọ Jésù, tell the Lord that Lord Jehovah God to manifest his work in your life. Ọjọ́ ń lọ, bàbá. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, gbé iṣẹ́ rẹ dìde. Iṣẹ́ agbára kó dìde lọ́wọ́lọ́wọ́ báyìí. Iṣẹ́ ìtúsílẹ̀ kó dìde lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní orúkọ Jésù. Olúwa, gbé iṣẹ́ rẹ dìde. Olúwa, gbé iṣẹ́ rẹ dìde. Pé Jésù kó gbé iṣẹ́ rẹ dìde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá orúkọ gbogbo iṣẹ́ ọ̀tá lórí ayé mi. Gbogbo iṣẹ́ tó ń ṣe tó lọ, everything that is not of God in your life. Olúwa, bà iṣẹ́ náà jẹ́. Every work that is not of God in your life. Gbogbo iṣẹ́ kíṣẹ́ lórí ayé rẹ lónìí. Olúwa, bà iṣẹ́ náà jẹ́. Olúwa, destroy every works of Satan in my life. Gbogbo iṣẹ́ òkùnkùn lórí ayé mi ò, Olúwa, bàjẹ́. Ó dìde togun-togun. Dìde tìjà tìjà. Ask the Lord to arise. Dìde nínú agbára rẹ. Dìde, Ọlọ́run mi. Kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. My life need you, God. Orúkọ Jésù, Olúwa, dìde gbogbo iṣẹ́ tí ò ń ṣe ti ẹnu ayé mi. Gbogbo iṣẹ́ adójútì ẹni that want to put your life to shame. Gbogbo iṣẹ́ abayé ẹni jẹ́ àdọ̀nà ẹni rú nínú ayé mi lónìí, gbogbo iṣẹ́ kíṣẹ́. Olúwa, sọ́ di asán, Olúwa, sọ́ dòfo. Ask Lord to destroy every works of evil in your life. Gbogbo iṣẹ́ ọ̀tá, Olúwa, sọ́ dòfo. Dìde tógun tógun o. Dìde tìjà tìjà. Dìde nínú agbára rẹ. Dìde, Ọlọ́run mi. Kó wá ṣèrànlọ́wọ́ fọ́kàn mi. Ask the Lord, Olúwa, dìde kó ràn mí lọ́wọ́. Olúwa, dìde kó ràn mí lọ́wọ́. Ask the Lord, begin to ask God for his help in your life. Béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Begin to ask God for that help for your life right now. Ìrànlọ́wọ́ Ọlọ́run dìde fún ayé mi. Ìrànlọ́wọ́ agbára dìde fún ayé mi. Let there be God's help over your life. Ìrànlọ́wọ́ Ọlọ́run dìde fún ọ̀nà mi. Olúwa, ràn ayé mi lọ́wọ́. In the name of Jesus. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, gbé iṣẹ́ rẹ dìde nínú ayé mi lónìí. Makali po satali bokashada.
La pero batunde lebo koshandelia. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbé iṣẹ́ rẹ dìde nínú ayé mi lónìí. Màṣándele boko pẹ̀rísẹ̀tẹ̀. Orúkọ Jésù dáadáa. Ẹni tó pọ̀ ní pàtẹ́gbára. Olúwa, gbé iṣẹ́ rẹ dìde. Ask the Lord to manifest his work in your life. Ask the Lord to manifest his power in your life. Orúkọ Jésù. Iṣẹ́ agbára bẹ̀rẹ̀ nínú ayé mi lónìí. Iṣẹ́ ìtúsílẹ̀ bẹ̀rẹ̀ nínú ayé mi lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. If you have not yet been a blessing this morning, ẹ̀yin tẹ́ ẹ̀ tí fi àdúrà ẹ̀ ránṣẹ́, ó yẹ jí ọmọnìkejì rẹ lónìí. Gbogbo ẹ send it as a message. Let's do that quickly. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mo sátọ̀ wá, gbà mí lọ́wọ́ ogun tí ń lé mi. Deliver me from every battle that is pursuing my life. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí ń lé mi. That battle pursued the children of Israel, but the Lord Jehovah God delivered them. Ogun tó ti fi wọ́n ṣẹrú títí títí tí they are working without paid. Wọ́n ń ṣiṣẹ́, kò sanwó fún wọn, ó tún fìyà jẹ wọ́n. Olúwa sọ ẹ́ kán máa lọ, ogun yẹn tó lé wọn. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus Christ wherever you are. Olúwa, gbà mí. Deliver me from every battle that is pursuing me. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí ń lé mi. Olúwa, gbà mí lọ́wọ́ agbára tí ń lé ayé mi o. Mà ìní ká fàlú àbáyà. Ẹ pe orúkọ Jésù. Let God of heaven deliver you from every power that is pursuing your life. Olúwa, dìde gbà mí lọ́wọ́ ogun tí ń lé mi. Ọwọ́ ogun àrímọ́bí yìí nànà kó sì ti ń lé ọ̀ka. Ní orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ agbára tí ń lé ayé mi, that is pursuing your life to destroy it. Lọ́wọ́ ogun tí ń lé ayé mi tí ò fẹ́ kí n gbé orí òkè. Ó yá, màmá, gbọ́ orúkọ Jésù. Olúwa, gbà mí. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí ń lé mi. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí ń lé ayé mi. Olúwa, gbà mí lọ́wọ́ agbára tí ń lé ayé mi. Ask the Lord to deliver you. Ní orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ ipá tí ń lé ayé mi. Somebody pray pé kí Ọlọ́run kó gbà ọ́ lọ́wọ́lọ́wọ́. Can you pray the Lord God of heaven to deliver you? Láàárọ̀ yìí, Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí ń lé ayé mi. Láàárọ̀ yìí, Olúwa, gbà mí lọ́wọ́ ogun ìran tí ń lé mi. Ogun má gbèrú òkè. Ogun má ṣeré tí ń lé ayé ẹni. Ó ti lé mi wá sọ́dọ̀ ẹ̀. He has pursued me to you, God. Ó ti lé mi wá sí ọ̀dọ̀ rẹ̀. Nana mako pẹpẹ sate. Ó yá, wá gbà mí. Ó yá, gbà mí. Ask Lord to deliver you. Ìwọ ogun yìí ti lé Ọlọ́run, ọ̀tá yìí ti lé mi wá sọ́dọ̀ ẹ̀. Ó yá, gbà mí. Ask the Lord to deliver you. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tó lé mi wá sọ́dọ̀ ẹ̀ lónìí. Iná nana kọ́ pẹ̀rù sàtẹ̀. Ó yá, gbà mí kó gbè mí níjà. Ní orúkọ Jésù. Gbà mí kó tú mi sílẹ̀. Gbà mí kó gbè mí níjà. Somebody pray. Let God come to help you. Let God come to deliver you. Olúwa, gbà mí kó tú mi sílẹ̀. Orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, gbà mí kó tú mi sílẹ̀ lọ́wọ́ ogun tí ń lé mi. Orúkọ Jésù dára. Lọ́wọ́ ogun yẹn tí ń lé ọ. Ní orúkọ Jésù. Olúwa, gbà mí. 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 Orúkọ, ask the Lord to deliver you. Ní orúkọ Jésù. Lọ́wọ́ àṣetì tí ń lé ayé ẹni. Lọ́wọ́ àmúbọ́ tí ń lé ayé ẹni. Ní orúkọ Jésù. Lọ́wọ́ ogun má ṣe rere tí ń lé ayé ẹni. Lọ́wọ́ ogun má ṣe rere èyí tí ń lé ayé ẹni. Lọ́wọ́ ogun má ṣe rere ní orúkọ Jésù èyí tí ń lé ayé ẹni. Lọ́wọ́ ogun má ṣe rere ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Jẹ́ kí ogun náà padà. Let that battle turn back from me today. Jẹ́ kí ogun náà padà. Olúwa, jẹ́ kí ìdààmú yẹn dópin lónìí. Olúwa, jẹ́ kí ogun náà padà. Olúwa, jẹ́ kí ogun náà padà. Olúwa, jẹ́ kí ogun náà padà. I was listening to a testimony of a king in Nigeria. Ó ń sọ nípa ogun, ah, ológun yẹn, ọba yẹn náà ni. Whether you have seen the video. Ó ń sọ nípa, he is giving testimony and I was just listening to what he's saying. Pé ogun le, àwọn alágbára tẹ rò pé alágbára nìyẹn o, ló ń sọ pé ogun le, pé ogun yẹn pọ̀. That battle is many. Ẹ ogun yẹn, ẹ orúkọ lọ́wọ́ ogun tó lé mi, ogun náà jó padà. Mélòó mélòó ìwọ, àwọn tẹ rò pé ó ti gbé nǹkan jẹ, wọ́n ti gbé gbogbo ẹ̀ nìyẹn. Ẹ ayé agbára láyé wa yìí. Ẹ bí orúkọ Lọ́wọ́ ogun tí ń lé ayé mi, ogun náà kó padà. Ogun tó lé mi wá sọ́dọ̀ ẹ láàárọ̀ yìí, that battle that pursue me to you, God. Ogun tó lé ayé tí ń lé ayé mi padà. Let that battle, let that battle kó ṣẹ́, ogun náà ṣẹ́ lónìí. Let the battle be over. Mi gbọ́dọ̀ gbọ́rọ̀ ogun yìí mọ́. Mi ogun yóò gbọ́dọ̀ tó bá mi wọ 2021. Ogun yóò gbọ́dọ̀ bá mi wọ twenty, ogun yóò gbọ́dọ̀ gbé, kò gbọ́dọ̀ fi bá, kò gbọ́dọ̀ gbá ayé mi gbé mọ́. This battle should not be with me anymore. Ẹ bí orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, sọ bànújẹ́ dèwọ̀ mi. Bá ó yá, sọ bànújẹ́ dèwọ̀ mi o. Bá òkè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Bínú mi bá dùn, aráyé láti sìn ọ́. Sọ bànújẹ́ dèwọ̀ mi o. Bá óyá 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 o. Sọ bànújẹ́ dèwọ̀ mi. Bá óyá yá óyá. Sọ bànújẹ́ dèwọ̀ mi o. Bá sókè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Bínú mi bá dùn, aráyé láti sìn ọ́. Sọ bànújẹ́ dèwọ̀ mi o. Bàbá, lórí ọmọ o, kó sọ déwọ̀ lórí aya o, kó sọ déwọ̀ lórí ara rẹ o. Ọlọ́run kó sọ ìbànújẹ́ rẹ dèwọ̀. Bàbá, sọ ìbànújẹ́ dèwọ̀ mi o. Bàbá, sọ ìbànújẹ́ dèwọ̀ mi o. Bàbá, sókè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Bínú mi bá dùn, aráyé láti sìn ọ́. Sọ ìbànújẹ́ dèwọ̀ mi o. Óyá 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 o, sọ fọlọ́run. Sọ ìbànújẹ́ dèwọ̀ mi o. Bàbá, sọ ìbànújẹ́ dèwọ̀ mi o. Bàbá, sókè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Inú mi bá dùn, aráyé láti sìn ọ́. Sọ ìbànújẹ́ dèwọ̀ mi o. Bá Ọlọ́run dìde nínú ayé àwọn èèyàn yìí. Olúwa dìde o nínú agbára rẹ. Ìbànújẹ́ kó déwọ̀ lórí iṣẹ́ rẹ o. Ikú àìtọ́jọ́ kó déwọ̀ nínú ayé rẹ. Ìyanu ayé rẹ o kó bẹ̀rẹ̀ kankan. Let your miracle happen right now. Ògo ayé rẹ kó tàn jáde sẹ́. Àkókò ti tó. Bínú mi bá dùn, aráyé láti sìn ọ́. Sọ́bànújẹ́ dèwọ̀ mi o, ó yá bàbá mímọ́. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o, bàbá. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o, bàbá. Sókè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o.
Mi o tọ́ta kì ó yá lórúkọ Jésù. Ọlọ́run mi àì máa sàn, bàbá mi wá rí o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo ayé mi o tọ́ta ti ìmọ̀lẹ̀. Ògo ilé mi o tọ́ta ti pé Jésù. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo ayé mi o tọ́ta ti ìmọ̀lẹ̀. Ògo ilé mi o tọ́ta ti ìmọ̀lẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ibi tí wọ́n gbé ògo ayé mi sí, where they have buried my glory. Ògo tó yẹ kó tàn fún mi tí ayé gbọ́wọ́lé. Ògo tó yẹ kó bọ́ ayé mi tí ayé dàrú. Ní orúkọ Jésù lónìí, Olúwa dìde kó gbè mí níjà. Gbé ògo mi jáde fún mi. Daddy, release my glory. Ẹ jẹ́ kí ògo mi kó tàn jáde fún mi. Ní orúkọ Jésù, ògo tó yẹ kó mú ọrẹ bá ọ, èyí tí ayé gbẹ́sẹ̀ lé, that glory that you have bring glory blessing to your life, that enemy have hold down your life, let that glory manifest. Ọlọ́run, jẹ́ kí ògo ayé mi jáde. Ọlọ́run, ràn mí lọ́wọ́, jẹ́ kí ògo jáde. Ògo ayé mi sẹ́, ògo ayé ọmọ mi, ògo ìrìn àjò mi. Ọlọ́run, jẹ́ kí ògo ayé mi fara. Ọlọ́run mi mò kò bámbà pósà tẹ́lẹ̀ bàkàpàyàbà. Ọmọlọ́run, lánàá kó gbàdúrà ní tó ná ọdún yìí àti ọdún tí mo fẹ́ wọ̀ lọ. In this year that and next year you about to enter. Ògo iṣẹ́ mi tàn, ògo ìrìn àjò mi tàn. Ẹ pe orúkọ Jésù mi tó wà. Màyílì mo kọ́ bẹ̀ pẹ́pẹ́ sí tiẹ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Àkókò fún ó ti tó fún ògo ayé rẹ kó bú jáde. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pe orúkọ Jésù. Àní ògo ayé mi tàn. Gbogbo agbára tó ń dọwọ́ bò ògo. There's not God have no any problem for you to shine as you shine. There is space for it. Àyè wà fún pé kí ìwọ náà tàn, kémi náà tàn. Àyè wà fún. Ojú ọ̀run tẹ́yẹ ń fò láàfin ẹ aragbára wọn. Ìtàn ẹ bẹ́ẹ̀ ni ojú ọ̀run tẹ́yẹ ń fò láàfin yẹ kanra wọn. You can shine, I can shine. Gbàdàgbà tí ò fẹ́ kí ògo ìtàn. Every power that don't want the glory of your life to shine. A gbé ọwọ́ lé ògo ayé ẹni tí ò fẹ́ kí ògo tàn. Olúwa, dójú tì wọ́n. Mo fẹ́ ṣe rere nínú 2020. Mo fẹ́ wọnú ire lọ́ní 2021. Mo fẹ́ kí oore, I want something great to happen for me in this 2020. I want to enter into fulfillment in 2021. Mo fẹ́ rí ògo ńlá tí ayé mi ò rí rí. Ògo tí ìran mi ò wọ̀ rí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Forúkọ Jésù. Ó yá kó jáde. Gbogbo afọwọ́dọwọ́ bo ògo. Agbógori àtẹ̀gòrì abògùn jẹ́. Ìnà ẹlẹ́nìní tó dó ti ayé mi tí ò jẹ́ kí o tí ò fẹ́ kí ògo yìí tàn. Olúwa, dójú ti agbára rẹ̀. Destroy, put his power to shame. Olúwa, sọ ìmọ̀ rẹ̀ tí ipá rẹ̀ di asán lórí ayé àwọn èèyàn yìí. Everyone that don't want your glory to shine. Gbogbo alágbára tí ò fẹ́ kí ògo rẹ̀ tàn. Alágbára tí ò fẹ́ kí ògo rẹ̀ bú jáde. Mùnàmbàkúbàkú sàtẹ̀. Ẹ pe orúkọ Jésù. Mùnàmàkúbàkú pẹpẹ pàṣátà. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. The Lord Jehovah God to put such power to shame. Olúwa, dójú ti ipá náà. Gbogbo ipá tí ò fẹ́ kí ògo jáde. Ipá àti ayé ẹni rì. Ipá àbá ayé ẹni jẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tẹrí rẹ̀ bá. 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 Destroy such power. Olúwa, sọ agbára náà di asán. Ipá tí ò fẹ́ kí ayé rẹ kó dìde. Ipá tí ò fẹ́ kí ayé rẹ kó nàró. In Jesus' name we pray. I saw that my sister, there's one, you said that you have a testimony, and also for those also that have it, I will throw it open. So if you have a testimony, you can call that number. You can call me.
If you want to call, yes, okay, you can call to give your testimony, and anyone that is also have a testimony, when tell me ẹ̀rí, because I see text, I mean, on the message there that says I have a testimony. I hope I'm saying right, that you have a testimony. Okay, so if you have a testimony, you can call to give your testimony. And tó bá lẹ́rìí, ó lè pè fún ẹ̀rí rẹ̀. You can call that number 240-593-2570. Hallelujah. Ẹ ká porúkọ. Let me put my phone on vibrate so I can able to see when you call. Hallelujah. So I can know that when you call. Ẹ pe orúkọ Jésù. Ògo ayé mi tàn. Jẹ́ kí ayé mi rí ògo yìí. Let my life experience this glory. Ẹ kó porúkọ Jésù. Jẹ́ rí ògo ìṣeré lórí ayé mi o. Let me see the glory of fulfillment in my life. Jẹ́ kí n rí ògo èso ọmọláyé. Let me see the glory of fruitfulness. Ẹ jẹ́ kí ògo yìí tàn fún mi o. Lord, let this glory manifest to me. Olúwa, jẹ́ kí ògo yìí tàn fún ayé ọmọ mi. Let this glory manifest in the life of my children. Jẹ́ kí ògo yìí tàn lórí iṣẹ́ mi. Let this glory manifest upon my work. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ògo yìí tàn. Ìwọ ògo yìí tàn. Ìwọ ògo yìí tàn. Pe orúkọ Jésù dáadáa. That this glory to manifest your life. Ògo ayé rẹ kó tàn jáde. Ògo mi tàn jáde. Ògo mi tàn jáde. Ẹ pe orúkọ Jésù. Ògo ayé mi tàn jáde. Ògo ayé mi tàn jáde. Let the glory of my life manifest. Ìwọ ògo iṣẹ́ mi tàn jáde. Iṣẹ́ rẹ lógo. Ilé rẹ lógo. Ìrìn àjò rẹ lógo. Ayé ọmọ rẹ lógo. Porúkọ Jésù dáadáa. Ògo yẹ kó tàn. Let that glory manifest. Ògo yẹ kó bú jáde. Let that glory manifest. Ògo ayé rẹ kó tàn. Let the glory of your life manifest. Ògo ilé rẹ kó tàn. Ní orúkọ Jésù. Ògo iṣẹ́ yẹn kó tàn. Ògo ìrìn àjò yẹn kó tàn. Let that glory of that journey manifest to you. Ojú ò gbúdọ̀ tì ọ́. Ojú ò gbúdọ̀ tì mí. Ní orúkọ Jésù. Ògo ayé yín tàn. Kó tàn jáde. Gbúà dúà. Ai Makali Saida. Thank you, my daddy. In Jesus' name we pray. Pé orúkọ Jésù. Olúwa, níbi tí ayé ti rò mí pin. Ibi tó ti dàpọ̀ ti parí pátá. Olúwa, dìde fún mi. Fi títóbi rẹ hàn lórí ayé mi. Manifest your glory. Show forth your power over my life. Ibi tí ayé ti rò mí pin. Pé àkọlé ẹ má wọrí kò dáa níbo. Tó máa ń pe ọkọ kò lọ́kọ mọ́ náà níbo. Kò lọ́kọ mọ́ níbo. Tó ń pe ọmọ kò lọ́mọ. Ibi tí ayé ti rò mí pin. Kò lè pass board exam yẹn mọ́. Ẹ pe orúkọ Jésù. Jẹ́wọ́ títóbi rẹ̀ ń bẹ fún mi. Ibi tí ayé ti rò mí pin. Níbi tí ibi tí èmi nìkan ti tí ìrètí ti sọnù fún mi. Olúwa, when the place that you hope is lost in your life. Ní ìgbà tí ìrètí bá ti sọ, you know that every day our fuel to live is the hope. The fuel of our life to live is the hope. Ah, ọ̀la dá, ọ̀la dá, ah, ẹ má worry, gbogbo àdá. That's the fuel that is fueling your life. But when the hope is lost, tí ìrètí bá ti sọnù, èèyàn lè mọ̀. Somebody is calling. Okay, let's see. Praise the Lord. Hello.
Hello, sir.
How are you, ma'am? Good morning. I see. Okay.
Morning.
Yes, ma'am. We are listening to you. You see, you have a testimony, right?
Yeah, I have a testimony.
Okay. We are listening to you. You can say it. Continue, ma'am.
Okay. Praise the Lord.
Hallelujah.
Praise Master Jesus.
Hallelujah.
Yeah, good morning, Daddy. I just want to bless the name of the Lord for his faithfulness upon me and my household.
Hallelujah.
I joined this ministry and God has been great. I have so many, praise the Lord. Yeah?
Yes, we are hearing you. You want me to interpret for you? Is that? Go ahead. Go ahead.
Okay.
Wọ́n ní pọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tọ́lọ́run ṣe nínú ayé àwọn.
Okay. So God has been so faithful and He has been so kind to me.
Ọlọ́run jẹ́ olóòótọ́ fún àwọn. Ọlọ́run jẹ́ ó dára sí wọn.
So When I joined the ministry, it was a friend that gave me the link.
Wọ́n ní ọ̀rẹ́ wọn ló sọ pé láti join àdúrà yìí.
And I joined. So I have some prayer points I have, and I've been crying unto God. God has been faithful
Wọ́n láwọn ní àwọn àdúrà táwọn ń gbà Ọlọ́run sì jólóòtọ́.
for me. I want to bless the name of the Lord because God granted me my card residency.
Pé Ọlọ́run fún wọn ní ìwé ìgbélú àwọn.
I have now have my document. Yes, yesterday God gave me the year.
Ọlọ́run fún wọn lánàá ní ìwé ìgbélú wọn ní àná. Okay.
So may His name be glorified.
Pé fún ògo rẹ̀ kó di gbígbéga.
And I pray that God Almighty will continue to increase you with more anointing.
Pé Ọlọ́run yóò Amen, amen.
You will never run dry.
Amen.
God will continue to bless you and your family.
Amen, amen.
This ministry that God has placed in your hand, you will never miss heaven at last.
Amen.
God will continue to hear your prayer and your cry.
Amen. Amen.
In the mighty name of Jesus.
Amen. Amen.
May your name be glorified.
Amen. Amen.
God is faithful. Thank you very much.
Hallelujah. You're welcome. Wọ́n ní kí Olúwa fún àwọn níwèé ìgbélú àwọn ni. Father, we thank you. We exhort you for your word, for your grace over your daughter, O God. Thank you, Lord. You said in your word, no man receive except being given from above. Thank you that you have released to her.
Thank you.
Thank you that you have granted her the desires of your heart. That we lift our voice.
Thank you, Lord.
She returned all the glory back to you. She returned all the praise and honor that you alone that can do this. Father, we thank you, Lord. Father, we thank you, Lord. We appreciate your word. We appreciate you for showing our favor over this, O God, by granting her the desires of her heart. That it be that exalted in the name of Jesus. That it, Lord, the rest of our prayer point that she still believe you, God, to manifest. Father, manifest yourself, O God, in the name of Jesus. Let the testimony continue in our life. Let there be more testimony in our life. Let there be more testimony in the name of Jesus. Do more for her. Do more for her. Do great thing in her life. Satisfy her with joy. Cover all our family with the blood of Jesus. Cover all our family with blood of Jesus. Cover all our family with blood of Jesus. Inamakabalu papasate. Cover all our family, the sibling, everyone, the husband and the children. Cover them in your blood. Thank you, my Father. Fulfillment shall find you. Great things shall locate you. In the name of Jesus, His grace shall be in your house, over your life. Thank you, my Father. In Jesus' name we pray. Amen. Hallelujah. God bless you. Thank you. Thank you. Thank you. God bless you. We give God the praise.
Thank you. God bless you. More anointing, sir.
Amen, ma. Amen, ma.
Amen.
Ẹ ká porúkọ Jésù. Let's also, if you have a testimony, you can just, I say you can text. You can let me know that you can put it there if I see that you have a testimony, or you can send us a message like you want to give your testimony. I think by next week, before in time of prayer, I'll open the door for testimony before we go into our prayer for next week, because by next week we are going 3 days. With our prayer start on Tuesday, Wednesday, and Thursday to cross over. So it is going to be the last one we cross over to on the first, or which is the Friday. Okay, so by God's grace, so to lift our voice before the Lord, that the Bible says, commit your way to the Lord. So by committing our way is part of praying to telling Him that He's the only one that already finished 2021. God Almighty is already finished 2021 already. December of 2021 is already completed. It's already finished Happy New Year. So the one that already finished the journey, see the days and the hours, the moment in that 2021 is good to run to Him. What do you see? What do you have? That's why you need to commit your way, because you already finished the journey already. So you need the one that already finished. Then you want to start journey. No one in our life, in our family have been in it already, but someone already finished the journey of 2021. So we commit ourselves and our way to Him. Open your mouth and pray. The Lord God of heaven to settle you. Olúwa jẹ́ kí ire rẹ kó farahàn nínú ayé mi. It's time fún ògo rẹ kó bú jáde. Ayé jẹ́ kó rí ògo yìí. Ah, ayé jẹ́ kó, let The glory of you manifest in my life. Àkókò ti tó fún ògo, ògo ìṣerere kó farahàn. The glory to prosper. Ògo láti pọ̀ sí, the glory to multiply. Ògo láti ní ọmọ láyé, ní orúkọ Jésù, yóò farahàn ayé mi o. Ali makamba kushatelia. Ẹ pe orúkọ Jésù that the glory of God to manifest in your life. Kí ògo Ọlọ́run kó bú jáde. Ògo Olúwa bú jáde. Ògo Olúwa bú jáde. Ògo Olúwa bú jáde. Let the glory of God manifest in your life right now. Ògo Olúwa bú jáde. Ẹwà Olúwa farahàn. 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 Let the glory of God manifest in your life. Ògo Olúwa bú jáde. Ẹwà Olúwa farahàn. Let the glory of God manifest in your life. Ògo Olúwa bú jáde lára mi, nínú ayé mi, nínú ayé ọmọ mi, nínú ayé àwọn èèyàn yìí. Ògo Olúwa bú jáde. Let the glory of God manifest. Adọwọ́bò ògo, k'Olúwa dójútì. Àjógògbé àtẹ̀gòrì, k'Olúwa dójútì. Nínú abógo bínú, k'Olúwa kó jẹ wọ́n níyà. Yìí nínú mo kò pẹpẹ sẹtẹ. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Ọba náà lanu kó gbàdúrà. Ògo Olúwa bú jáde, bú jáde lára mi. Let the glory of God manifest in my life. Ògo Olúwa bú jáde nínú ilé mi. Ògo Olúwa bú jáde nínú ayé ọmọ mi. Ọmọ náà lanu kó gbàdúrà. Let the glory of God manifest in your life. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ nínú ọdún yìí o. Wá wá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Óyá, óyá ó, wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ nínú ọdún yìí o. Wá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Mo fẹ́ dọlọ́mọ láyé ní bàbá mi. Mo fẹ́ kọ́ ọmọ kó yànjú, kó yanjú láyé. Ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé rẹ ni o. Ojú ò gbúdọ̀ tì ọ́ nínú ọdún yìí. Ayé kó kí ọ kú oríire kankan. Ìlì nànà màkú pẹ fàṣà. Ìyanu rẹ kó ṣẹlẹ̀ nínú ayé rẹ ni. Ó di dandan kọ́ Ọlọ́run kó ṣe tiẹ̀. Ó di dandan kọ́ Ọlọ́run kó fagbára rẹ̀ lórí ayé rẹ o, lórí ọmọ rẹ ni, ní gbogbo ọ̀nà rẹ. Ó yá, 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 Olódùmarè jẹ́wọ́. Bàbá o, wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ nínú ọdún yìí o. Bàbá, ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Ó yá ó, wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Ó yá, ó yá o, wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ nínú ọdún yìí o. Wá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Ire rẹ kó dé, kó ṣojú rẹ ni. Ire rẹ kó wọlé tọ̀ wá lórúkọ Jésù. Ṣàmín o. Ayé kó kí ọ kú oríire sẹ́ o. Ògo Ọlọ́run kó farahàn ní mo wí. Ìnànà máa kó pàlíà. Ẹwà Jésù kó bú jáde o. Lórí ayé rẹ o, lórí ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ o. Bàbá, wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá Wá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Ó yá, kó ràn ọ́ lọ́wọ́ lórí ọmọ rẹ. Ó yá, kó ràn ọ́ lórí iṣẹ́ rẹ o. Kó mú ìyanu rẹ jáde kankan, bàbá. Kànánà màkúpà kúsàtè. Gbogbo èèyàn tó wà ní àdúrà yìí, ẹ gbàrí Ọlọ́run o láàárọ̀ yìí. Ìrì ọ̀run sẹ̀ sórí ayé rẹ. Ánàdàdà ojú màtìmá, ìrì ògo sẹ̀ sórí ayé rẹ o. Ìrì Ọlọ́run sẹ̀ sórí ayé rẹ. Ánàlì àmàkòsódò bàkú pàpà. Òjò ìbùkún kó rọ̀ sórí ayé rẹ o. Óyá, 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 óyá o, wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ. Nínú ọdún yìí o, bàbá wa ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Porúkọ Jésù. Níbo ló fẹ́ kọ́ Ọlọ́run ti múnú ẹ dùn? Where you want God to make you happy. Sọ fún Ọlọ́run níbo ló fẹ́ kí Ọlọ́run jẹ́ kí ayọ̀ rẹ ti kún. Where you want God to fulfill your joy. Olúwa, dá mi lóhùn, mo ń retí ìyanu mi. Olúwa, ṣílẹ̀kùn oore fún ayé àwọn èèyàn yìí kí ayé rí kí ọwọ́ ni Ọlọ́run. Jẹ́ kí ayé àwọn èèyàn yìí lẹ́rìí. Ọlọ́run, òjò ayé mi ò jù ọ lọ. Olúwa, bú jáde, bú jáde, bú jáde, bú jáde, bú jáde nínú ayé àwọn. Manifest your power in the life of this one. Ògo Olúwa bú jáde nínú ayé àwọn èèyàn yìí. I pray that the glory of God manifest in the life of this one. Mo gbàdúrà, ògo Olúwa àti ẹwà rẹ̀ bú jáde nínú ayé àwọn èèyàn yìí. Ògo Olúwa tí ayé ò lè dọwọ́ bò. Ògo Olúwa tí ayé ò lè gbé pamọ́. The glory that enemy cannot touch. Ògo tí ayé ò lè dọwọ́ bò kó fara. Yìí ni ma amba ushate. You have waited on the Lord. Ìrì ọ̀run kó sẹ̀ sí ọ lára. Ìrì ọ̀run kó sẹ̀ sí ọ lára. Ìrì ọ̀run kó sẹ̀ sí ọ lára. Ìtura kó dé bọ̀. Òjò òbùkún kó rọ̀. Let there be showers of blessing. Òjò òbùkún kó rọ̀. Let there be showers of blessing. Òjò ìtura kó bàlẹ́ ọ. Kólúwa kó tù ọ́ nù. Kólúwa kó tù ọ́ lára. Kólúwa kó tù ọ́ nù. Kólúwa kó tù ọ́ nù. Kólúwa kó tù ọ́ lára. Ìnira kó kò nù ayé rẹ̀. Lina ama kó pirakatalia. Liprando pepe sotaliaba. Ó yá, kójú kó ti ọ̀tá rẹ̀. Ọ̀tá rẹ̀ kó pẹ́ yìí dà. Oh, thank you, my Father. Ó yẹ rírí Olúwa. Nọ́ọ̀dún tó fẹ́ wọ̀ lọ, ẹ rírí Olúwa. Nọ́ọ̀dún yẹ rírí Olúwa. Ẹ rí ògo rẹ̀ àtẹwà rẹ̀. Ẹ rí ìbùkún rẹ̀. Ọlọ́run kó bọ́ ọ gbé. Ọlọ́run kó dàpọ̀ mọ́ ọ. Kólúwa kó gbé ọ níjà. Ojú kó ti ẹlẹ́gàn ọ. Ojú kó ti ọ̀tá rẹ̀. Ojú kó ti ọ̀tá rẹ̀. Olúwa kó gbé ọ níjà. Ojú kó ti ẹni bínú ayé rẹ̀. Kólúwa kó ṣe é lógo. Ẹ rí ìyanu Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Òjò ìbùkún yóò sì rọ̀. Yóò rọ̀ sórí mi. Ìrì ọ̀run, ìrì ọ̀run sẹ́ sí ọ lára. Òjò ìbùkún ó sì rọ̀ o. Yóò rọ̀ sórí mi. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, ara yóò tù mí. Òjò ìbùkún yóò sì rọ̀ o. Yóò rọ̀ sórí rẹ̀. Wọ́n tó kó ebè títí tó ṣiṣẹ́ yẹn. Ẹ pé gbogbo ẹ̀ gbẹ pátá. Ìwọ tó kó ebè, tó kó ebè, tó ti ṣiṣẹ́, tíṣẹ́ yẹn dry. I'm talking to somebody right now. Ebè tó kọ, that means your work, ó kó ebè yẹn, ó gbẹ gan, kò sí nǹkan kan bẹ̀. Ìrì ọ̀run ó sẹ̀ sí ọ ayé rẹ sẹ́. Òjò ìbùkún yóò sì rọ̀ o. Yóò Sórí rẹ. Òjò ìbùkún yóò sì rọ̀ o, yóò rọ̀ sórí rẹ. Máa gbàdúrà, sọ fún Ọlọ́run. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, ara yóò tù wá. Òjò ìbùkún yóò sì rọ̀ o, yóò rọ̀ sórí rẹ. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, ara yóò tù wá sẹ́. Òjò ìbùkún yóò sì rọ̀ o, yóò rọ̀ sórí rẹ. Mo gbàdúrà, ayé rẹ kó kúrò nínú ìnira. Let God deliver your life. Let Jehovah God rescue you. Let Jehovah God meet you at the point of your need. Ìrì ọ̀run kó sẹ̀ sí ọ lára. Ìrì ìbùkún kó sẹ̀ sí ọ lára. Let there be showers of grace of God over your life. May you find fulfillment. May your breakthrough come quickly. May your joy come. Ìyanu yín kó ṣẹlẹ̀. Ìyanu yín kó farahàn. Olúwa tẹ́ bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé lónìí kó dáhùn kankan. Ìwọ tó ń wọ́ ọmọ ẹ, kí Ọlọ́run kó ṣe ọ nínú. Ògo Olúwa kó jáde. Ẹwà Olúwa kó tàn. Let God lead you and guide you. Ìbùkún rẹ kó pọ̀ sí. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. But just put in mind that the prayer continue in the morning. Remember, today is Wednesday. We only have one section, and also we have a Bible study. Bible, let me use Bible discussion. Remember, we are discussing on fear, which you know everyone knows. So now you can join this. The if you want to join the Bible study, the Bible discussion tonight. This for those, that's the Zoom, and that's the word and the quote. You can write it down. You can look at it. You can write it down. So to join, which I encourage us as you pray, also you listen to the word of God. Both helps our life. Ọ̀rọ̀ Ọlọ́run gangan ó lágbára. Nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìyanu máa ṣẹlẹ̀. Like nínú tó ń preach, ìyanu á ṣẹlẹ̀ ńbẹ̀. Hallelujah. So that's in the evening by 7:30 that you can join. And also you can also, if you want to be a blessing, this is how you can be a blessing to the work of God. This is how you can be a blessing. You can play it back. You can reverse it. This is how you can be a blessing, which I encourage us to support the work of God. And I know the Lord Jehovah God will do great things in your life. And also let us invite our friends and family. Okay, that one is not a switch over to that one. So this is how you can help our families and friends. Invite them. And I know the Lord Jehovah God will do great things in your life. And also, at this year is coming to an end, we're going to commit 2021, and all your blessing that is still waiting in 2020, 2020, heaven will deliver it to you. Ọlọ́run yóò fún ọ ní orí rẹ ní 2020. And 2021 shall be a great year for you in the name of Jesus. Ọlọ́run yóò mú orí wá. Atẹ́gùn ọ̀tun á fẹ́ sórí rẹ̀ gbogbo. Atẹ́gùn ayọ̀ yóò fẹ́ sí orílẹ̀-èdè gbogbo. Atẹ́gùn ayọ̀ yóò fẹ́ sí orílẹ̀-èdè gbogbo. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. So let us put in mind that the prayer continue this morning by 6:30. The Lord Jehovah God will strengthen you and uphold you. Thank you for being here. Oore ọ̀fẹ́ Jésù lọ́wọ́ k'Olúwa kó yọ omi ẹ sí mọ́, omi ẹ kó gba agbára, agbára Ọlọ́run kó bà lé omi yẹn, k'Olúwa kó ṣe tiẹ̀ fún ohun tó sọ fún Ọlọ́run. That very thing that you present before the Lord today, heaven will hearken unto your voice. The Lord Jehovah God will surprise you. Wọ́n ní wà ní ẹ̀rí, wàá padà pẹ̀lú ẹ̀rí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Wàá gbọ́ lẹ́tà ayọ̀ yẹn, bẹ́ẹ̀ ni á sì rí fún ọ. Láì lórúkọ Jésù lọ wa. Àmín, àmín, àmín. God bless you. Thank you for being here. Thank you for coming. See you in the morning. Bye bye.
Ó dá mi, ó sún mi níre. Èmi ni bẹ́ẹ̀ ni Olódùmarè